Àmín Jésù.
Ẹ tú náà. Ó yẹ kó tù. Gbogbo ẹ̀yin awáyé wá ṣe rere o. Àánú máa sọ̀rọ̀ lórí yín.
Àmín Jésù.
Ìjì ò ní jà yín o.
Àmín Jésù.
Ọ̀tá ò ní rí yín mú o.
Àmín Jésù.
In Jesus' name.
Amen.
Àwọn tí a fẹ́ bá fáwọn ń bọ̀. Àwọn kan mà ti ń tú kẹ̀. Àwọn kan ti ń tú. Ẹ bá gbọ́ àwọn yẹn náà wá. Èyí awáyé wá ṣe rere díẹ̀ díẹ̀. So àwọn nǹkan yìí la fẹ́ lọ wá fáwọn. Ó lágbára. Ìyà àti ìpọ́njú ó ń bẹ lórílẹ̀‐èdè lọ́wọ́ o. Orílẹ̀-èdè ni ẹ Nàìjíríà náà lórílẹ̀‐èdè. There is sufferness. Èmi àti yín ò ní jìyà.
Àmín Jésù.
Èmi àti yín à ní jìyà.
Àmín Jésù.
Ìyà ò ní jẹ wá.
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 Àmín Jésù.
So a ní about 200 pieces of àti rice àti gàrí o. A ní 200 pieces lọ́wọ́lọ́wọ́. Ẹ bá ń gbé yẹn náà wá. A ní 200 pieces lọ́wọ́lọ́wọ́. Ọ̀ya. Ẹ níbo ni Lucky wà?
Dákun lọ jẹ.
Ọ̀ya, ìwọ náà bọ̀ síbí jọ̀. A ní 200 pieces of abọ́ kọ̀ọ̀kan rice, gàrí, ẹ̀wà. A ní 200 pieces bí ẹ̀dẹ̀ máa wò ó ọ̀gá. Oya, oya, John down. Oya, gbé báàgì yẹn fún àwọn tó náà wá. A ní 200 pieces. We have, ẹ máa tò sílẹ̀. We have 200 pieces of rice, gàrí, ẹ̀wà. So and pieces báyìí lẹ́yọ kọ̀ọ̀kan máa abọ́ kọ̀ọ̀kan la ṣe. A sì nílò 800 pieces. Òní la máa há oúnjẹ Bádékú. Ọ̀la la máa há oúnjẹ Òjé again. Ẹ máa wò kẹ́ tó máa ṣe o. Gbogbo ẹ̀yin olólùfẹ́, ẹ rí àánú gbà.
Àmín Jésù.
Àwọn èèyàn wá ti lọ fún evangelism. Ẹ rí àánú gbà.
Àmín Jésù.
Àtèmi àtẹ̀yin á rí ìrànlọ́wọ́ Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ bá wa wò náà sọ pé ó pè náà, ẹ kó díẹ̀ sílẹ̀ rẹ, ẹ kó díẹ̀ sílẹ̀, ẹ kó díẹ̀ sílẹ̀. Ó. Níta fẹ́ wá fáwọn àwọn láìlọ́ yẹn, wọ́n ń padà bẹ́. Kí ló dé? Kò dẹ̀ kó rí bẹ́ẹ̀ náà. Ó yẹ máa kó, ẹ máa kó, ó ń pẹ́, ó ń pẹ́ pẹ́. Mo fẹ́ ka díẹ̀ náà. Bá a ṣe ń há káàkiri ìlú ni, this is how we go all about. A sì ń ṣe inú Ìbàdàn náà. We are still in Ìbàdàn for now. Kò tiẹ̀ tí débi ẹ̀kan gan ní Ìbàdàn. Kò tí débi ẹ̀kan ní Ìbàdàn. A sì máa lọ sáwọn area kan ní ibi síbẹ̀. A sì máa gbé sáwọn area kan nínú Ìbàdàn bíbà yìí. So for now, a sì ń touch àwọn inú villages nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn villages yẹn ni wọ́n ní nǹkan kan, ni wọ́n ní àgbẹ̀kẹ̀lé nǹkan kan. Àpò kẹta yẹn ń kọ́. So mo wá fẹ́ rọ àwọn èèyàn wa lórúkọ Jésù, àní rí dààmú.
Àmín Jésù.
Ebi ò ní pa wá.
Àmín.
Mo fẹ́ rọ ẹ̀yin èèyàn wa, ẹ̀yin tí Ọlọ́run fún, ẹ̀yin tí Ọlọ́run ṣàánú fún. Tí family kan bá manage lè, wọ́n máa jẹ́ lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀. Rice ní sìn báyìí. So àwọn bá máa jẹ́ bóyá jagolo mẹ́ta mẹ́ta, ó tiẹ̀ depend iye family tó máa wà níbẹ̀. Tá a bá gbé fún ìyá àgbà kan, ó máa jẹ́ fún ọ̀sẹ̀ kan. Ó máa jẹ́ fún ọ̀sẹ̀ kan, agolo méjì méjì, agolo kan àtàbọ̀. Ṣẹ̀mọ̀ abọ́ kọ̀ọ̀kan ló wà ní abọ́ kọ̀ọ̀kan la dì síbẹ̀ fún ni. Abọ́ kọ̀ọ̀kan la dì síbẹ̀. Á dẹ̀ fẹ́ jẹ́ kó pé 1,000 pieces. So tó yẹ pé ẹ̀ tó jẹ́ rice èló ni abọ́ kan yìí báyìí? Rice èló ni? 3,800.
Seven, seven,
3,700, 3,800, ó lé ní báyìí. ₦3,800. Tó wáyé pé gàárì ni, tó wáyé pé gàárì ni 1,000, 1112.
Ẹkún rice ní 3,800, gàrí 1,1. Kí ló ẹ wá tiẹ̀ wá lè ṣe? Ó yẹ ká gbé gàrí abọ́ kan, rice abọ́ kan, ẹ́ gàrí abọ́ kan, rice abọ́ kan. Tó bá máa gbé fún èèyàn 1,000, that is rice abọ́ kan ọ̀nà 1,000, gàrí abọ́ kan ọ̀nà 1,000. Now rice abọ́ kan ọ̀nà 1,000, àpò mélòó ló máa jẹ́ yẹn? 30 kóńgò ló wà ní àpò kan o.
Bẹ́ẹ̀ni sà.
Ó yá, Pọ́ọ̀lù sí kí ẹ ṣí 30 kóńgò. Èmi ìgò òtò 30 kóńgò mọ́. Ẹ má bá mi tú jáde, ẹ̀yin ẹ máa tú yẹn jáde ní tìyín. 30 kóńgò ló wà nínú àpò kan tí í ṣe rice, 50 kóńgò ló wà nínú àpò gàrí. So à ń lọ lẹ́nìí o, à ń lọ rọ̀lẹ́. Mo fẹ́ ro ẹ̀yin kan pé kẹjọ, bó bá jẹ́ pé rice ni wọ́n lágbára pé ó dá o, èmi fún yín ní rice abọ́ kan péré. Kí mo pè o?
Rice abọ́ kan péré.
Péré. Ra abọ́ kan yẹn, that is 3,700. Ẹgbẹ́ gàrí lẹ́yìn lágbára, gàrí lẹ́yìn lágbára, that is 1,1. So à ń ra àpò gàrí kan ní 50,000, à ń ra àpò rice kan ní 105, à ń rà ní 105, 104. Bá ṣe ń tà báyìí nìyẹn. Ibi tí Nàìjíríà ń lọ, kí Ọlọ́run kó ṣọ́ wa, kí Ọlọ́run jọ kó dáàbò ẹ̀bù wá, kí ebi má pa àwọn èèyàn, kí àwọn èèyàn kan má mọ ìyà. Wọn là ń tú sílẹ̀ yìí o. Àti last week o, àti we are touching round the world. Àti ẹtí ìsìnbàdàn tán gángan. So but bá a ṣe máa máa lọ káàkiri ní nípa orí ọ̀fẹ́ Jésù. So you can be a partaker, please be. Ah, gàrí àpò gàrí àbọ̀ kan, èló la pè náà?
1 2 1 1.
Ẹ́?
1 1.
Ẹ jọ, ẹ̀yin tí ẹ bá lè pè wọlé pé ó dáa, èmi náà máa ra bó ṣabọ́ kan, bó ṣe àpò kan. Lórúkọ Jésù yìí, a ní rí ìbànújẹ́.
Àmín Jésù.
Ebi ò ní pa wá. Mo fi Jésù bẹ̀ wá, àwa tí a ń wò ó, mo fi Jésù bẹ̀ wá. Ṣé kí ní ẹ pin?
Kò tí.
Mo fi Kristi bẹ̀ àwa tí à ń wò ó.
Yes, sir.
Ẹ ó ti pin.
Yes, sir.
Ẹnìkan tí ń pè wọlé. Hello, hello ma. Yes ma, yes ma, yes ma. Ẹ̀rọ ma. Yes ma. Ṣé orí program tá à ń ṣe lẹ́wà ma? Ah, a wà lórí ètò, à ń pín oúnjẹ. Ẹ jẹ́ fún wa ní few minutes ma. A wà lórí ètò lọ́wọ́ ma. Yes ma, yes ma. Lórúkọ Jésù, a máa rí àánú gbà.
Àmín Jésù.
Ìmọ̀ pé màmá yóò sí lórí ní tá à ń ṣe lọ́wọ́.
Ètò.
Ìta ètò ni wọ́n wà. So lórúkọ Jésù, a máa rí àánú gbà.
Àmín Jésù.
Ṣáwọn ẹ̀dẹ́ rí fídíò ìwò báyìí? Tàbí ibi tẹ́mi ti ń wò bí báyìí, ó ń break somehow, ó ń break somehow. Àwa tí Ọlọ́run bá fún lórí ọ̀fẹ́ láti ṣe, ó sì pọ̀ o, ó sì pọ̀ o, ó ní o, ó sì pọ̀ o, bá ṣe fẹ́ há lọ ní, ó sì pọ̀ gan, ó sì pọ̀. So a ní close to 200 pieces here. Ìyẹn báyìí, bá àti ẹ̀wá lè ṣe ní gàrí abọ́ kan àti rice abọ́ kan, ó jẹ́ pé ẹni tí gàrí bá kàn, ó kàn, ẹni rice bá kàn, ó kàn, ẹni tí ẹ̀wà bá kàn, ó kàn. Sẹ́yìn rí wù mẹ́ẹ̀.
Òun náà ó ń sùn pé bákan náà ló fi sùn.
Ó wà ń
Ẹ̀ ó ń lọ, ń lọ.
Ẹ́ ṣé ó ń lọ mẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni sir, ó máa ń bí.
Ó ń lọ mẹ́ẹ̀. Tọ̀dọ̀ tèmi máa wo tọ̀dọ̀ tiẹ̀ tí bíbá ẹ̀, ó wà ń pa ni. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run máa ṣàánú wo wáyà mi fóònù ẹ̀, ọ̀gá yìí, bọ̀dà ọ̀gá focus ní tiẹ̀. Ah, ah. Tiẹ̀ yóò máa tiẹ̀ mo kódà mo rí tiẹ̀ o dáadáa. Account number ti wà ń bẹ̀, 0199131544. Àkáǹtì pin account number, please. Mo fi Jésù bẹ̀ wá, ẹ jẹ́ á bọ́ àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ wa, a fẹ́ kọ́lé, a fẹ́ ra mọ́tò, a fẹ́ jẹ́yàn, a fẹ́ lọ sílùú òyìnbó, a ti kọ́ kan, a tún fẹ́ kọ́ míì.
Àti ní mọ́tò kan tó fẹ́ ní mọ́tò míì, ó dára lọ́pọ̀lọpọ̀. It is very very good because iṣẹ́ ògùn wa ni. But in tó ṣe iyebíye jù níwájú Ọlọ́run, onírú nǹkan báyìí. Fífi ìfẹ́ hàn sọmọlàkejì. Showing love to one another. Please, ebi ò ní pa wá.
Àmín Jésù.
Bó bá tiẹ̀ rí gàrí àpò, bá bá rí àpò 10 rà sí, that is èèyàn 500 àbí? Because 50 kóńgò ló wà ní báàgì kan. 50 kóńgò ló wà ní báàgì kan. Sábà pín ní abọ́ kọ̀ọ̀kan, àpò 10, that's èèyàn 500. Rice náà, tá a bá rí àpò, bàbá tẹ̀lé àpò mẹ́ta tẹ̀ tó rò wọ́n, times two rice ó ní, àbí times two gàrí ó ní rice, times two gàrí ó ní rice. Ṣe mọ̀, àwọn èèyàn máa ń jẹ rice, wọ́n lè máa ń jẹ, wọ́n mu gàrí, wọ́n ń jẹ bàṣọ. Àwọn ibi tá a lọ, wọ́n ń jà sí bóun náà ṣe ń ṣe, wọ́n dùn mọ́ra wọn lọ́wọ́. Bó ṣe jẹ́ pé abọ́ kan yẹn, ẹlòmíì fẹ́ sọ pé, "Ah no, máa gbà." Ànígbà tá a pín tán last week, ẹnìkan ní ṣé kò kú agolo kan ni? Ó ní ṣé kò kú ẹfẹ́ mi náà lágolo kan? Ó ní bó tiẹ̀ jágolo kan. Ẹnu wá yà mí pé ó dà pé nǹkan ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè, nǹkan ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè. Ok, ẹ̀yin náà lẹ ní ìdí ẹ̀. Irọ́ o, àfáwọn tó wà lọ́nà láyọ̀ o. Sí network ọ̀dọ̀ ẹni tó yìí ń ṣò bẹ́ẹ̀. Lórúkọ Jésù, àní mòṣì.
Àmín Jésù.
Àní mọ̀yà.
Àmín Jésù.
Àárí ọwọ́ Ọlọ́run.
Àmín Jésù.
Ojú òní tì wá.
Àmín Jésù.
Please be of support. Ó ti wà ń bẹ̀ yẹn. Èló la pé àpò gàrí kan?
50K.
₦50,000. Tí Ọlọ́run bá ràn yín lọ́wọ́, tẹ bá lè ra àpò ẹyọ kan yẹn, tẹ́yìn bá lè ra, tẹ́nìkan náà rà, tẹ́nìkan náà rà, tẹ́nìkan náà rà, tẹ́nìkan náà rà. Bàbá tẹ̀ lè ra rice, bẹ́ẹ̀ kára gàrí yẹn kó pọ̀, because àwọn èèyàn rí lè ń wọ́n ń gbà, wọ́n dẹ̀ ń pray. Ṣe mọ̀, lórúkọ Jésù, ebi ò ní pa wá.
Àmín Jésù.
Ebi ò ní pa wá. Ẹ bá ń tún díẹ̀ lẹ́sìn. Àwọn kọ̀ọ̀kan ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, báwọn náà ṣe ń ṣe tó ń bẹ́ẹ̀ ẹ́ nylon nǹkan nylon mi náà. Ayé náà fẹ́lẹ́, kò nylon náà ti fẹ́lẹ́ báyìí.
Fẹ́lẹ́.
So bá àwọn gbé àwọn tó lè lọ́wọ́. Ẹ̀yin tí Ọlọ́run ràn lọ́wọ́, ẹ̀yin tí Ọlọ́run ràn lọ́wọ́, ọ̀dọ̀ mi kò tiẹ̀ pílẹ̀ rárá. Gbogbo ohun tá a fẹ́ lọ ṣe yìí, a fẹ́ lọ ṣe ní ọ̀sán yìí. Gbogbo ohun tá à ń kó jáde yìí, òní ní gbogbo ẹ̀ ń lọ pátápátá. Gbogbo ohun tá à ń kó jáde yìí, òní ní gbogbo ẹ̀ ń lọ. Òní ní gbogbo ẹ̀ ń lọ lórúkọ Jésù, ibi ò ní pa wá. Please, ẹ̀yin tí ní mi ọ̀dọ̀ mi ò play jẹ́ òun bí tó ti ń play. Mi rí monitor mi. Ẹ́ wọ́n lọ́rọ̀ tiẹ̀ náà. Bí á network tiẹ̀ ní. Ẹ jẹ́ òun lọ́rọ̀ tí ń lélẹ̀. Bàbá bàbá ni kéè ló ń pàṣẹ.
5G. Network tèmi ò ṣe, network tí ń wá ṣe. Ọ̀dọ̀ kéègàn clean gan. Ah, ah. Òní mò ń gbọ́ yìí. Lẹ́yìn bàbá wa báyìí. A ti gbà fún yín báyìí. So account number yẹn wà pin 0199131544. So níwọ̀n bá tiẹ̀ ṣe lè rà sí kí a jọ bó bá ṣe lè ṣe, á dẹ̀ fi nǹkan kúnra wọn ká rà á, bí ṣe báàgì gàrí, bí ṣe báàgì rice. As we doing it, the Lord bless us.
Amen.
Bí a ṣe ṣe, Ọlọ́run àánú yóò dá sọ́rọ̀ wa.
Amen.
Ṣé kò ti tún ọ̀rẹ́ lọ́wọ́ ẹ̀?
Ó sì ń lọ náà ni.
A nílò báàgì, ok, èbó mọ́ sọ látàárọ̀. A nílò báàgì gàrí díẹ̀ sí i. Báàgì ẹyọ̀kan is close to 50,000, 46 and 48, àti owó mọ́tò 50,000. So báàgì ẹyọ̀kan 50,000. Ẹ̀yin tí Ọlọ́run lè lò láti dá sí i, ẹ̀yin tí Ọlọ́run lè lò láti dá sí i, please do. Ẹ̀yin tí Ọlọ́run lè lò, account number wà ní ojú screen. Account number ní 0199131544, 0199131544. Ebi ń pa àwọn èèyàn o, ebi ń pa àwọn èèyàn o. Normally, àwọn tẹ́bi ń pa yìí, wọ́n ṣe family wa, but àwọn tó lọ fẹ́ kéèyàn ṣoore fún làwọn téèyàn ò mọ̀. They are the people you don't even know them, you don't know their family. Ìyẹn gẹ́gẹ́ ló ní èrè lọ́dọ̀ Ọlọ́run. Àwọn tó bá fẹ́ ṣe nǹkan fún yàn, pàápàá àwọn téèyàn ò mọ̀ rí, àwọn tí ò lè wá sọ pé o ṣe àná, àwọn tí ò lè wá sọ pé o ṣe àná wà níwèé Matthew bẹ́ẹ̀. Àwọn tí ò lè wá sọ pé "I thank you for yesterday", àwọn tí èsì pé nígbà tí wọn náà bá fẹ́ ṣe nǹkan, òun retí nǹkan lọ́wọ́ tiwọn náà. Àwọn ṣe gbójú, ṣe mọ̀mọ́ lé wọn, ṣe mọ̀mọ́ ibi tán ń gbé. So ẹni tó lọ́wọ́ ràn sáwa náà, ẹni tí ò dá wa mọ̀, stranger tí ò lè táwa náà ò lè sọ pé ṣé àná, máa rí orí lọ́dọ̀ Ọlọ́run. Please do ohunkóhun tí Ọlọ́run bá fún wa láti fi support wọn. A nílò gàrí àpò, àbárí bíi márùn sí i, àbárí bíi mẹ́fà sí i. Mission wa lónìí ni pé a fẹ́ pín tó fún bí èèyàn 1,000, a fẹ́ pín tó fún bí èèyàn bíi 1,000 nípa orí ọ̀fẹ́ Jésù. So mo gbàdúrà, a ní ṣaláìní o.
Àmín Jésù.
It shall work with us in Jesus' name.
Amen.
Ó yẹ máa kú padà. Ẹ tí ì tú yẹn náà. Eléyìí tí mo sọ rẹ̀ lọ. Báwo rẹ̀ nìyí? Ó yẹ kán àfarabalẹ̀ máa tó bẹ́ẹ̀ sínú kílẹ̀ padà. Ilé ìgbà tó máa gbé láàrin mi. Àwọn lẹ́lọ́ yóò strong. Ó fẹ́lẹ́, ó fẹ́lẹ́. Ó yá, ẹ̀ tó kí ni. A fẹ́ máa ṣe branded nylon. Eh? Ṣódà branded nylon. Wọ́n máa kọ Àgbàlá Gabriel sí. Wọ́n máa kọ Àgbàlá Gabriel Foundation sí. We want to do branded nylon. Láàárín kan báyìí, rọra àmọ́jọ dànù lọ́kùn tí bó ṣe lọ́ra ni. Lọ́ra. Lọ́kì lọ́kì. Ẹ̀yẹ máa pààkì. So we are going today. Ẹ̀yin tẹ́ fẹ́ pè